Morning. Olúwọlé Ọ̀ṣọ́, good morning. Ọkọ̀ya brother mi, báwo ni mọ̀ sí? Band kí wọn àwọn group ẹ̀ ń kọ́ bẹ́ẹ̀. So best bet is to get the hell out of Nigeria. But fortunately, many Yoruba people understand. Mr. Adegoroye Ọpẹ́yẹmí Àdìsá, mo kí yín sà. Mo kí gbogbo wa pé ẹ káàárọ̀. Mo kí mọ́mísí mi, mo kí àwọn in-laws mi, mo kí àwọn ìyàwó mi, mo kí àwọn ọmọ, mo kí àwọn Biafra. Bẹ́ẹ̀ bá ti fi Nnamdi Kanu sílẹ̀ ẹ́, àwọn Biafra ní every right to defend themselves against the government that is holding Nnamdi Kanu. If you want peace, release Nnamdi Kanu. Yes, happy new week ahead. If you do want peace, release Nnamdi Kanu. Tẹ́ bá ti fi sílẹ̀. Simon Ekpa, the government in exile, have every right to fight and defend his territory because Nigeria does not belong to Americans. Nigeria does not belong to UK. The territory belongs to each and every one. Ìyá wa Taiwo Kike Fasomi, good morning and welcome once again to as many of us that have joined us this morning. It is a beautiful week ahead. Àti lé Conservative lọ, bá ṣe máa lé Nàìjíríà lọ náà nìyẹn very soon lágbára Ọlọ́run. The way we chase away Ìmọ́lẹ̀ Yorùbá Taiwo, káàárọ̀, báwo ni? Àwọn group ẹ̀ ń kọ́ bẹ̀. Brother mi, ẹ fọkàn balẹ̀ gbogbo yín, láìpẹ́ láì jìnnà Ọlọ́run lòun ṣèyanu ọ̀nà tó fẹ́ gbà láì tí mọ̀. But one thing is, whatever you all think, Nigeria will break up. Brother mi Jimmy Koya, good morning. Ismaila Taiwo, good morning. It looks like everybody's waiting for me. Happy Sunday, my brother Samson Ṣàlàfíà Lẹ́wà. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tí wọ́n fẹ́ jẹ́ kẹrí ṣe, tí àwọn olóṣèlú di ẹpọ̀n gbogbo wa mú, a máa fọ́ ẹpọ̀n wọn. Èmi mo sọ bẹ́ẹ̀. Last last, a máa fọ́ ẹpọ̀n gbogbo àwọn olóṣèlú yẹn. But ẹ jẹ́ ká kọ́kọ́ come back together and hold it tight because that is the first thing we need to do. Mo kí brother mi Ìmọ́lẹ̀ Yorùbá lẹ́ẹ̀kan sí, Yẹmí Fátókì, good morning. Prince Adébáyọ̀ Shitu. N táwọn ọmọ mi rà fún mi ní the best daddy ever. Good morning, all my Biafra brothers and sisters. We continue to say to President Bola Tinubu to release Nnamdi Kanu. And for the Nigerians saying that Nnamdi Kanu will not be released, there's going to be war in Nigeria. It's as simple as that. I am very straightforward. There's nothing to hide. Yorubani, good morning. Odewale brother, me, good morning. All hail Biafra. Some might say, Ṣó ti rógun rí? I see war every day on the channels television. We see war on the CNN, Al Jazeera, as many Palestinians have been killed.